Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dí o. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Mo ní kí n gbé yín débẹ̀ ní o lórí ọ̀rọ̀ MC Olúọmọ. Bẹ́ẹ̀ ni, kò sọ́ba lóṣòdì àfi MC Olúọmọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni àwọn NURT tí wọ́n dìbò tán ni wọ́n yan ààrẹ fún gbogbo NURT, ìyẹn President of NURT, ìyẹn àwọn National Union of Road Transport Workers, NURT, tó yan ààrẹ, tó dẹ̀ jẹ́ wípé MC Olúọmọ, bẹ́ẹ̀ ni, òun ni ó gbégbá orókè tí ó win ní ìdìbò náà gẹ́gẹ́ bí ààrẹ fún àwọn NURT, tí a sì congratulate ẹ̀, tí a kí i. Ṣùgbọ́n ìgbà tó yá, ṣé ẹ mọ̀ pé ìlú change? Wọ́n change beat kúrò ní highlife, wọ́n gbé sí gbẹ̀du, wọ́n tún yín pin. Ibẹ̀ níbi tí wọ́n ti dìde tọ́, Bàrúwá ti dìde tọ́ MC pé sẹ́ MC ò worthy oyè náà, wípé báwo ni wọ́n kàn ṣe déédéé máa kàn déédéé gbé èèyàn sípò láì ṣe pé bóyá wọ́n tẹ̀lé procedure, tó mú fún MC wòtòwòtò, tó ní ẹni tí ń bẹ́ńbẹ́ gan sáàrẹ̀ ò tí ì tán, ẹ ti sọ pé ẹ yọ èèyàn kan tó sáré di ààrẹ, tó dẹ̀ di pé ó gbé e lọ sí kóòtù, ó gbé e lọ sí appeal court, ó gbé lọ bí kóòtù méjì, ìyẹn Bàrúwá yìí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní kí n gbé yín débẹ̀ ni o. Ṣé ẹ mọ̀ pé ńgbà tí MC Olúọmọ win, ọmọ rẹ̀ jáde, ó sọ̀rọ̀, ó sọ kọ́tọ̀kọ́tọ̀ nú ọ̀rọ̀. Ó ní, "Na we get Lagos, àwa la l'Èkó." Ó dídì sọ ni, ó láwa la l'Èkó. Ṣùgbọ́n kọ́mọ ti mọ̀, kọ́mọ má sọ eléyìí, nítorí ìgbà tọ́mọ jáde tó ní àwa la l'Èkó now, wọ́n ti padà bójú ọmọ Èkó jẹ́ o, nítorí wọ́n ti padà sack MC Olúọmọ. Appeal court gbọ́n ìwé gbélé ẹ fún MC Olúọmọ ni o, lọ́ọ́ bá sack bàbá. Èyí ló wá mú kí ọmọ Nàìjíríà kan dìde, ó jáde, ó wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹyin lòun tó bá bọ́lẹ̀ kò ṣeé kó. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń bẹ kó pamọ́. Òun ní irú ọ̀rọ̀ ẹni yìí báyìí, ó ti bá kó pamọ́ nígbà tí ó máa jáde tó ní ṣebí ọmọ ẹ sọ pé àwọn làwọn l'Èkó ni. Now tí appeal court ti wá sack MC Olúọmọ, new NURT president ní o, kò tiẹ̀ tí ì lo ọ̀sẹ̀ kan lórí àga tó ti gbọ̀n wọ́n gbẹ́, tó ti sọ fún wọn pé wọ́n sack wọn. Ṣebí ọmọ ẹ dọ́nu ni pé àwọn ni olórí. Now wọ́n mà ti sack ẹ, kí ló kàn? Now, newly appointed president of the National Union of Road Transport Workers, ìyẹn NURT, MC Olúọmọ, being sacked by the appeal court. Wọ́n padà lé wọn ni o. Wọ́n lé wọn, wọ́n lé wọn, wọ́n gbé jáde wípé wọn ò fẹ́ wọn mọ́. Tó dẹ̀ jẹ́ pé ọjọ́ Sátidé yìí ni wọ́n dìbò, ọjọ́ Sátidé tó lọ yìí ni wọ́n dìbò tí MC Olúọmọ dúró as sole candidate fún Union Zonal Secretariat along Òṣogbo Ìkìrun, ìyẹn ní Ọ̀ṣun State. Ṣùgbọ́n báyìí, appeal court tó wà ní Abuja division, wọ́n ti declare Alhaji Tajudeen Ìbíkúnlé Baruwa as legally recognized president. Ṣé ẹ ti rí báyẹn pé ìyẹn ní ààrẹ fún NURTW, ìyẹn National Union Road Transport Workers, tó ti wá declare Baruwa Tajudeen. Ṣe mọ̀ pé òun ló gbéná wojú MC tó ní sẹ́ẹ̀ kò wọ́ tiẹ̀ náà? Ó ti wá ṣe kí ni, ó ti gbà lọ́wọ́ ẹ o, ó ti gbà lọ́wọ́ MC Olúọmọ báyìí. Hey, ìtìjú leléyìí, this is a disgrace. Tọmọdé ti lọ gara pé, ah, bàbá mi ní sẹ́ẹ̀, bàbá mi ló lè ṣe. Irọ́ o, bàbá ẹ̀ kọ́ ló lè ṣe o. Wọ́n padà bọ ojú bàbá ẹ̀ jẹ́ ni o, wọ́n ti bojú bàbá jẹ́.
Náà ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Francis kan, ọ̀rọ̀ yìí ní bọ̀bọ́ yìí sọ, ó ní, "Mo rò pé ọmọ ẹ sọ pé àwọn làwọn lè kó ni." Ìkan kan ti gbé jáde. Ah, wọ́n ní kí ló ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó congratulatory message? Kí ló ṣẹlẹ̀ sí ti Ìyábọ̀ Òjó náà? Ìkan ní kó kúkú kó gbogbo wọn tọmọtọmọ. Wọ́n ní kó tì wọ́n mọ́ gágá wípé ọmọ yẹn náà, ọmọ òṣì ló fẹ́ yà. Ó ìkan tiẹ̀ bọ̀rọ̀ jẹ́. Ó ní kí ló máa happen sí gbogbo àwọn congratulatory message yẹn, gbogbo àwọn congratulation, congratulation, congratulation? Ṣé wọ́n máa lọ máa ya lẹ́tà congratulation ni àbí wọ́n máa delete ẹ̀? Bẹ́ẹ̀ ni o, wetin go come happen to all those congratulations? Ibẹ̀ nìkan ti já wa sí. Ó ní níbo ni mùmú náà wà? Níbo ló wà tó tún sọ pé òun lòún control gbogbo Nàìjíríà? So now, ṣé wọ́n ti gba ọ̀pá control lọ́wọ́ ẹ̀ ni? Ìkan ní kí ló máa happen sọmọ náà báyìí? Ṣé wọ́n ti àbí wọ́n ti bójú ọmọ náà jẹ́? Since tó ti bójú bàbá jẹ́, wọ́n ti bójú ọmọ náà jẹ́. So kóun náà má wulẹ̀ sọ pínpín, kóun náà má sọ pínpín. Ìkan tiẹ̀ ní, even if he was the winner, let the court sack him for him to feel how Peter Obi feel when Tinubu win. Wọ́n tẹ̀ tí wá ní Tinubu. Wọ́n ní kọ́ mọ bó ṣe ń rí lára o, nítorí ìgbà tí ààrẹ Bọ́lá Tinubu win tí Obi já, kóun náà mọ bí pain yẹn ṣe rí. Ìkan ní ọ̀ new style tó ń lò ń sìn nìyẹn, sack kẹ̀. Tẹ́lẹ̀ jẹ́ pé congratulation, congratulation, congratulation ni à ń gbọ́, ṣùgbọ́n sìn àmọ́ tó máa ṣẹlẹ̀ sí congratulation o. Nǹkan tí ẹ ní, ah, children living under father's glory, àwọn ọmọ ológo ara tiwọn, abẹ́ ògo bàbá wọn ni wọ́n lẹ̀ mọ́. When papa no dey again, glory go disappear. They will start to dey struggle for their own glory. Tó túmọ̀ sí pé dìde kó gbé ògo tiẹ̀ ga, má jókòó lórí ògo bàbá ẹ. Ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ṣé ẹ ti rí ẹ rí ìdí tá a fi sọ pé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí ara àwọn yẹ̀yẹ́ kan náà tún lè báyìí, àbí ara àwọn fipá, àbí ká pè ní fipá, nítorí wọ́n dídì yẹ̀yẹ́ odidi ọmọ Yorùbá kan ni. Ọ̀dọ́ ẹni àwífọ́bajọ́ gbọ́nà làwọn náà tá a sọ pé ẹ já pawọ́pọ̀, ẹ jẹ́ ká gbé ká gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn aráabí. Ẹ̀yin ẹ̀ bá ṣe ara ṣe fún wọn báyìí, wọ́n ti yẹ̀yẹ́ wọn. Ẹ wo, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. La fi sọ pé a ó máa bẹ ọ́ bí ẹni bẹ́ṣu, àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá ní àní dé òun la ò ní délé bá, la fi sọ fún yín wípé ó dàbọ̀.